Ẹ gáfárà, kí ló dé?
Ẹ ẹ bàbá, ọmọkùnrin yìí.
Ọmọkùnrin yóò bá tèmi jẹ́.
Ọbẹ̀ jẹ́ kẹ̀kẹ́ nílé àná ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ọbẹ̀ dáná sunlé.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Alákọ̀ọ́kọ́, mo ti sọ pé ẹ má máa dáná ní pàṣẹ náà wọ̀n.
Ìgbà tí mo lọ lẹ́ẹ̀kọ́, mo rí kíní lórí iná, ó rò bọ̀lọ̀bọ̀lọ̀. Mo tún dé to the same thing, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́ fẹ́ súlẹ̀ ni?
Ẹ ìwọ náà máa gbọ́, wọ́n ti ṣòfin yìí lé gbogbo ẹni tí ó bá dáná kó máa lọ kíṣìnì. Nígbà wọn náà ń dáná pàṣẹjì sọmọ pé alákọ̀ọ́kọ́ olú ọmọ mú gbogbo ara lé ẹbí ọ̀fẹ́ gbélé.
Ẹ ṣùgbọ́n ètò wọn dé fún ọ̀gá mi, mo dúró tì kì í jiná, kò jẹ́ kò jẹ́ ọkùnrin bọ̀bọ̀ torí mo bọ̀rọ̀ ni ó kà tẹ́lẹ̀.
Ó gbé ilẹ̀.
Ó gbélé.
And so fucking what, and so what, and so fucking what? Ó gbé ilẹ̀ nígbà náà kọ ọ̀dà àwọ̀ náà tó gbé ilẹ̀ nígbà ṣé ọ̀nba mánéjì gáàsì ṣẹ́ dáwọ́rà ni abẹ́jọ́ dáwọ́rà gbogbo ingredient ti fi ń ṣe.
Ẹ ṣe bàbá inú rẹ̀ òbí mi, àmọ́ mo ṣe ń wo ìlọ́fẹ́ sọ Indomie àná ni wọ́n fẹ́ dáná sun léyìí. Ṣé bí lẹ́nu yìí sọ eruku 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 bla eruku bla eruku bla owó rẹ̀ sọ àbáyé lórí burúkú.
Tèmi ló ṣe.
Tiyín ni.
O tiẹ̀ ti dà bó tẹ̀sí bá pa náà, tó bá jẹ́ pé mi mọ̀ pa fúnra mi àti gáàsì àti igi oní pọ́ọ̀tì rẹ̀, ìta ló ti bá. Òótọ́ ni mo sọ, ẹbí ò fẹ́ kéèyàn dáná nu ẹgbẹ́ kẹ́ lọ dáná kìsìnì. Kí ló ṣẹlẹ̀ mẹ́jọ? Ó yá, máa ń so kìsìnì lọ dáná.
Ó sì lọ́jọ́.
Ẹ jẹ́ ìṣó.